Ìyá Mohbad, ṣe rí gbogbo nǹkan tẹ́ fẹ́ máa lọ máa fà lẹ́sẹ̀ yìí, àwa Nàìjíríà a ní gbà rárá. Ìyá Mohbad, ṣẹ̀rọ̀wọ́ tẹ́ fẹ́ lọ máa gbé wáyìí, aláwa Nàìjíríà a ní gbà rárá. Àníkẹ́ lajú, ẹ má díjú. Mo fẹ́ sọ nǹkan fún yín. Ẹ̀yin ò mọ̀ pé Mohbad ti di ọmọ ayé ni? Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, Mohbad ti di ọmọ ayé. Gbogbo nǹkan tó bá gbà làwọn ayé la máa fún ẹjọ́ tó wà lẹ́yìn kí Mohbad kó lè rí ìdájọ́ òdodo. Ìyá Mohbad, ṣẹ́rọ̀ tẹ sọ yẹn ó kéré. Ìyá Mohbad, ọ̀rọ̀ tẹ sọ jáde tẹ ní kì í ṣe family Alọ́ba ló bí Mohbad, ah ah ah, ọlọ́mọjà sì sọ ọ́. Ìyá Mohbad, tó bá ń tì ẹ mọ́ ti ra yín. Ẹ̀yin ti gbàgbé wípé ẹni tó máa bá ní wá, tó bá bá ní wá dáadáa tán, tó bá délẹ̀, ẹ ní rí wọn mọ́. Ìyá Mohbad, gbogbo àwọn tó ń fi ọ̀rọ̀ sí yín lẹ́nu tó ń sọ fún yín pé kẹ́ ẹ lọ máa sọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn wípé kì í ṣe Alọ́ba ló bí Mohbad, wọ́n sọ sí yín lẹ́nu ni, wọ́n fi sí yín lẹ́nu pé kẹ́ ẹ lọ máa sọ ni. Ṣé wàá rà àwọn tó fi sí yín lẹ́nu tán ní kẹ́ ẹ lọ máa sọ yẹn, tó bá di ọ̀la ọ̀la, tẹ́ ẹ bá wẹ̀yìn báyìí, ẹ ní rí wọn mọ́. Àwa kù ẹ̀yin àti etí yín. Òun ni mo fi sọ wípé ẹni tó máa bá ní wá, tó bá bá ní wá dáadáa tán, tó bá délẹ̀ tán, tó bá wẹ̀yìn ẹ báyìí, ò ní rí wọn mọ́. Ẹ̀yin sọ nígboro ẹnu yín, ìyá Mohbad, ẹni kì í ṣe family Alọ́ba ló bí Mohbad, ṣùgbọ́n ẹ̀yin ti gbàgbé wípé family Alọ́ba ló tọ́ Mohbad ni. Even nínú òfin Nàìjíríà, ẹni tó bá tọ́ ọmọ, yes, tó bá tọ́ ọmọ, òun ni bàbá ọmọ tó gbọ́ bùkátà ọmọ láti kékeré tọmọ fi dàgbàlagbà. Ìyẹn gangan ni bàbá ẹ. Ẹ wá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Àwa mọ̀ pé Alọ́ba ló bí Mohbad. Kí ni mo sọ fún ìyá Mohbad? A mọ̀ pé Alọ́ba ló bí Mohbad, family Alọ́ba ni Mohbad ti jáde, àwa mọ̀. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tán fi sí lẹ́nu yẹn, ẹ dá padà. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún family Alọ́ba wípé kí wọ́n lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ bóyá family Alọ́ba ló bí Mohbad àbí kì í ṣe family Alọ́ba ló bí Mohbad. Ẹ̀yin tẹ́ ẹ ti rò lọ́kàn yín wípé kì í ṣe family Alọ́ba ló bí Mohbad, ẹ̀yin ni kẹ́ ẹ tètè tálà bàbá Mohbad. Ẹ tètè mú bàbá Mohbad tẹ́ ẹ mọ̀, ẹ tètè mú jáde báyìí kó tó pẹ́. Àwa Nàìjíríà, àwa ayé, a fún ìyá Mohbad, a fún yín ní ọjọ́ 7. A fún ìyá Mohbad, a fún yín ní 7 days kẹ́ ẹ fi mú bàbá Mohbad, kẹ́ ẹ fi mú jáde, nítorí wípé ìyá Mohbad jáde nígboro ẹnu wọn, wọ́n sọ̀rọ̀ sí wọn lẹ́nu, nítorí pé mo mọ̀ pé kì í sáwọn náà ní ọ̀rọ̀ yẹn, wọ́n sọ sí wọn lẹ́nu kí wọ́n lọ sọ ni. Ẹ wá jáde nígboro ẹnu yẹn, wá la ẹnu yẹn sọ wípé kì í ṣe family Alọ́ba, kì í ṣe Alọ́ba ló bí Mohbad. Bọ̀ nígbà tí ìwọ ìyá Mohbad tó máa fi Mohbad sílẹ̀ ní ọmọ ọdún 7, ibo ló gbé Mohbad sí? Ó ṣe gbé lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀ nígbà tó lóyún? Ó ṣe gbé oyún yẹn lọ sọ́dọ̀ ẹni tó dú ẹ lóyún? Ṣùgbọ́n o gbé oyún yẹn, o gbé dúró sí ọ̀dọ̀ Alọ́ba, àbí? Tọmọ yẹn fi pé ọdún 7. Nígbà tọmọ tún pọ́dún 7 lọ́kàn ẹ̀ tó dẹ̀ mọ̀ wípé kì í ṣe Alọ́ba ló lọ́mọ, ó ṣe gbé ọmọ yẹn kó lọ gbé fún bàbá ẹ̀? O tún gbé ọmọ yẹn sílẹ̀ fún family Alọ́ba, wọ́n ń bẹ́ẹ̀ tọ́ ọmọ. Lẹ́ni ló wá sọ wípé kì í ṣe family Alọ́ba ló ní Mohbad. Ìyá Mohbad, ojú gbà mí tì fún yín. Ẹ lọ wá story míì sọ. Ìdájọ́ òdodo fún Mohbad. Àwa a lọ́rọ̀ púpọ̀ láti sọ. Kí ni mo sọ? Àwa yìí a lọ́rọ̀ púpọ̀ láti sọ. Nǹkan táwa ń sọ ni wípé a fún ẹ ní ọjọ́ 7. Bàbá tẹ́ ẹ mọ̀ ní bàbá Mohbad yẹn, ẹ tààlà ẹ̀ jáde o, ẹ gbé jáde. Àwọn ayé fẹ́ rí, àwọn Nàìjíríà fẹ́ rí. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún family Alọ́ba pé kí wọ́n lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ bóyá àwọn náà ni Mohbad o, bóyá kì í ṣe àwọn náà ni Mohbad o. No.
Ẹ̀yin tẹ́ ẹ ti rò lọ́kàn yín wípé pẹ́pẹ́ sí o, family Alọ́ba kọ́ ló ní Mohbad, àwọn kọ́ ló bí Mohbad o, wọ́n kàn bá yín tọ́ ni o. Ẹ mọ̀ pé àwọn gọ̀, àwọn family Alọ́ba, àwọn ò lọ́pọlọ, wọn gọ̀, dàrúsà ni wọ́n. Àwọn lè fowó, wọ́n lè fowó tọ́mọ ọlọ́mọ. Owó táwọn bá ní wọ́n máa fi ń tọ́mọ ọlọ́mọ ni, àbí? Àwọn ti bá yín tọ́ dáadáa, ẹ wọ́n bá yín tọ́ káwọn ìkà kí wọ́n tó pa, àbí? Ẹ kò sí wàhálà. Ẹ̀yin tẹ́ ti wá rò lọ́kàn yín wípé kì í ṣe family Alọ́ba ló bí Mohbad, ẹ̀yin gangan lẹ máa mú bàbá Mohbad, lẹ máa mú jáde fún gbogbo Nàìjíríà pé ókè o, bàbá Mohbad lélẹ́yìí o, kì í ṣe family Alọ́ba ló bí Mohbad o. Ìyá Mohbad, a fún yín lọ́jọ́ 7 kẹ́ ẹ fi mú bàbá Mohbad jáde. Tẹ́ ẹ bá tálà bàbá Mohbad, àwọn ayé á jẹ yín ní tútù. Àbẹ́ rò pé àwa ṣeré ń bì ní? Àlá ń fẹ́ justice, à ń fẹ́ ìdájọ́ òdodo fún Mohbad. Wọ́n gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Ẹ wá fẹ́ máa gbá àwọn ẹjọ́ rádaràda. Ẹ tí ẹ wá sọ̀rọ̀ ikú tó pa Mohbad mọ́, ẹ wá ń gbẹ́jọ́ rádaràda. Ìyá Mohbad, ó yá, àwọn tó rán yín jáde, ẹ lọ padà sọ fún wọn wípé ọ̀rọ̀ tí wọ́n ní kẹ́ ẹ sọ yẹn, ṣé kìí ṣe pé ẹ ti sì sọ báyìí? Ọ̀rọ̀ tó jáde lẹ́nu ìyá Mohbad, ó jẹ́ ká mọ̀ wípé something is fishing. Ó jẹ́ ká mọ̀ wípé ìyá Mohbad ò kì í ṣe ìyá gidi. Ó wá jáde nígboro ẹnu ẹ, oní kì í ṣe family Alọ́ba ló bí Mohbad. Kò sí wàhálà. Ẹ́ àwa Nàìjíríà, bẹ́ẹ̀ ni a ti di àdán tó doríkodò tó ń wo ìṣe ẹyẹ. A fún yín ní ọjọ́ 7, ẹ mú bàbá Mohbad, ẹ mú jáde. Tẹ́ ẹ bá mú jáde, àrá sán, ìjì á jà.